Èèmọ̀ ńlá mà rèé, gbẹ̀gẹ́dẹ́ gbiná nílùú Ìmáṣàyí nípínlẹ̀ Ogun. Bàbá ọdún 86 ń dàwátì. Wọ́n ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Èèmọ̀ rèé ní abúlé Wàsinmi nílùú Ìmáṣàyí, níbi tí bàbá àgbàlagbà tó ti lé ní 70 ọdún di àwátì. Orúkọ bàbá náà ní Síkírù Ọlátúnjì. Bàbá Síkírù Ọlátúnjì, ẹni ọdún 86, jẹ́ àgbẹ̀ pọ́nńbélé tí wọ́n sì máa ń lọ sí oko láti lọ́ọ́ yẹ oko wọn wò. Ṣùgbọ́n ọjọ́ burúkú èṣù gbomi mu ní ọjọ́ kẹjọ oṣù kejì tí bàbá Ọlátúnjì dágbére oko ńlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìyàwó wọn ni wọ́n sọ wípé àwọn ò nífẹ̀ẹ́ kí bàbá lọ, táwọn sì ń sọ wípé kí wọ́n má lọ. Ńbẹ́ kúkú ti mọ àwọn àgbàlagbà, ẹ ti mọ àwọn akọni, àwọn ọkùnrin akíkanjú nírú wọn. Ṣùgbọ́n bàbá òun gba ọ̀nà oko lọ níbi nǹkan bíi aago 11 kọjá ìṣẹ́jú díẹ̀ lọ́sàn-án láti lọ́ọ́ wo bí oko ọ̀hún ṣe wà àti bí nǹkan ṣe ń wáyé ńbẹ̀. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí bàbá máa lọ sí oko náà, ṣùgbọ́n ọjọ́ burúkú gbà ní ọjọ́ kẹjọ oṣù kejì yìí ọdún 2025, nítorí pé àlọ́ bàbá Ọlátúnjì ni wọ́n rí, ẹnìkankan ò rábọ̀ wọn. Ó tó àkókò kí wọ́n darí dé bí nǹkan bíi aago 2 kọjá. Wọ́n retí bàbá títí títí, wọn ò rí wọn. Èyí wàá mú ìfura dání o, ló fà á tí ìyàwó wọn fi ké sí àwọn tí wọ́n jẹ́ èrò abúlé. Wọ́n kọjá lọ sáwọn ọpọ́n abúlé, wọ́n pe àwọn tí wọ́n jẹ́ àwọn olórí láwọn abúlé yìí, àwọn ọdẹ, àwọn àjọ fìjìláńtẹ́, gbogbo wọn pátá ni wọ́n kóra jọ pọ̀. Wọ́n bọ́ sínú pápá, wọ́n ń wá bàbá tó dágbére oko. Ọ̀nà oko wá di ọ̀nà ọ̀run, ọ̀nà oko dohun tó jìn títí títí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí lọ́jọ́ kìíní tí wọ́n wá bàbá tí wọn ò rí wọn, wọ́n tún padà lọ lọ́jọ́ kejì láti lọ́ọ́ wá wípé níbo ni bàbá Ọlátúnjì wà, ṣùgbọ́n wọn ò padà rí bàbá náà o. Kó tó wáá di wípé ìròyìn tẹ̀ wá lọ́wọ́ lọ́jọ́ 12 oṣù kejì pé wọ́n mà ti rí bàbá náà, ṣùgbọ́n ohun tó bani lọ́kàn jẹ́ ni pé òkú bàbá Ọlátúnjì ni wọ́n rí o, tó wáá jẹ́ ibi táwọn èèyàn ti dààmú fọ́ pápá fọ́ igbó túlẹ̀, ibẹ̀ ni wọ́n ti wáá padà rí òkú bàbá ọ̀hún níbi tí wọ́n tẹ́ ẹ sí. Wọ́n tẹ́ bàbá náà láì sí àpá àdá, ọ̀bẹ tàbí ojú ọgbẹ́ kankan lára wọn. Kò sí àpá ìbọn bó tilẹ̀ wù ó mọ, kò sí àpá ṣíṣá lára bàbá náà. Irú ikú wo ló wáá pa bàbá? Báwo ló ṣe jẹ́ gan-an tí ẹni tó dágbére oko wá di ẹni tí wọ́n gbé òkú rẹ̀ wálé? Ẹni tó fẹsẹ̀ ara ẹ̀ rìn jáde kúrò ńlé tó fẹ́ẹ́ lọ́ọ́ yẹ oko wò lóko tí ò jìnnà sílé, tó wáá di ẹni tó dàwátì, tó dohun tí wọ́n ń bẹ̀ gbé, tó di àbẹ̀gbé. Èyí ló gbé ikọ̀ oníròyìn Yorùbá Gidi lọ sí abúlé Wàsinmi nílùú Ìmáṣàyí láti lọ́ọ́ wádìí ọ̀rọ̀ lẹ́nu àwọn mọ̀lẹ́bí olóògbé àti bí nǹkan ṣe wáyé gan-an tó fi wáá di pé bàbá Ọlátúnjì, ẹni ọdún 86, tó dágbére oko wàá dàwátì láàrin ìṣẹ́jú àáyá. Kàyééfì ńlá rèé. Ẹ farabalẹ̀ gbọ́ ohun táwọn mọ̀lẹ́bí sọ, bí wọ́n ṣe rí òkú bàbá náà, ipò tí wọ́n bá wọn, bí wọ́n ṣe dààmú wá òkú àti bí gbogbo nǹkan ṣe wáyé. Ẹ máa bá wa kálọ.
Ẹ̀yin ọmọ àgbáyé tẹ̀ ń wò wá, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, kàyéfì ńlá kan ló tún ṣẹlẹ̀ lábúlé Wàsinmi, Wàsinmi Máṣàyí, níbi tá a gbé ti gbọ́ wípé wọ́n ń wá bàbá àgbàlagbà tí wọ́n ti lé lọ́mọ 75 years láti ìjẹrin ọjọ́ Jímọ̀ tó lọ yìí. Ọjọ́ Jímọ̀, kí ni déètì Jímọ̀ náà? On the 7, on the 8, on the 8, on the 7 nínú oṣù tá a wà yìí ni wọ́n ní wọ́n ti ń wá bàbá tí wọn ò tí ì rí wọn.
Seven, seven.
Ẹ sì mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Nígbà tá a gbọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run fún wa ń bàbá rí lágbára ọlọ́ba. Nígbà tá a gbọ́ ọ̀rọ̀ yìí, mo ti gbìyànjú láti pe kábíyèsí ọba Olú Tìmáṣà yìí, ṣùgbọ́n bàbá ò tí ì lórí ọ̀fẹ́ láti gbé ẹ̀rọ òpè bá a ṣe pè wọ́n. Mo sì mọ̀ pé bàbá kábíyèsí Olúmáṣà yìí, wọn ò kì í sí níbi màgòmágó. Bàbá, ìlú tó ń tùbà tó ń tùṣẹ́ lórí yín, Ọlọ́run ní bàlújẹ́ lásìkò tí yín lágbára lọ Ọlọ́run bá, torí bàbá ni kábíyèsí Olúmáṣà yìí. Bá a ṣe wá gbọ́rọ̀ yìí, Ikọ̀ Mákindé Fásulẹ̀, ọmọ ayé tí kò gbọdọ̀ pátárùn gbọdọ̀ gbédè láfi ní ká dé ìlú abúlé Wàsímì Máṣáyí, ká wá béèrè pé bóun ni nǹkan ṣe rí gangan, bóun ló ṣe ṣẹlẹ̀. Ṣé màmá rèé?
Bẹ́ẹ̀ni.
Ìyàwó bàbá rèé àbí?
Bẹ́ẹ̀ni.
Màmá, akínyìn, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Ẹ̀yin ni ìyàwó bàbá?
Bẹ́ẹ̀ni sà.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣe ní ìjọ Jímọ̀ yẹn, èmi ò mọ̀, èmi ì máa go, ṣùgbọ́n nǹkan bí aago 10 sí aago 11, wọ́n ní àwọn fẹ́ lọ sí ọ̀nà oko. Mo ní kí wọ́n máa lọ, wọ́n dẹ̀ wọlé, wọ́n sùn. Èmi náà wọlé, mo sùn, oníkálukú sùn. Ìgbà yóò wá yá o, èmi sáà ti sùn ni wọ́n bá wà ń pè mí. Wọ́n pè mí ní ó tó gbólóhùn mẹ́ta, ó dẹ̀ rẹ̀ èmi. Mo bá dá wọn lóhùn, mo ní kí lẹ wí o? Wọ́n ní àwọn fẹ́ lọ sí oko káwọn bọ̀. Mo ní à, ẹ má lọ o, mo ti sọ pé kẹ́ ẹ má lọ, ẹ so oorun yín o. Wọ́n sì tún bọ́ tàbí wọ́n ṣe bọ́ta.
Kí ló dé tẹ́ ẹ ní kọ́ máa lọ? Àbí ọkàn yóò kàn yọ̀ dá?
Oòrùn mú, kì í ṣe pé wọ́n lọ roko.
Òun mú gbogbo ìgbà yẹn.
Wọn ò ṣe nǹkan kan. Mo ti ní kí wọ́n máa lọ, wọn ò lọ ṣiṣẹ́ kankan. Ó dẹ̀ dùn mọ́ mi nínú pé bàbá kan wà ní ìtàǹbìyì náà ní àwọn ìyá jọ ń gbé. Wọ́n jókòó níbẹ̀ yẹn, wọ́n dẹ̀ tó ń pè wọ́n pé bàbá, ẹ má lọ, ẹ gbọ́ nǹkan tíyàwó yín sọ. Wọ́n ní àwọn fẹ́ lọ pa káwọn bọ̀.
Káwọn dé.
Oorun yẹn wá ti mú èmi lọ toró rẹ̀ mí, èmi wá sùn padà. Bí mo ṣe wá jí, àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi tá a jọ sùn, wọ́n wá pè mí, wọ́n ní mọ́mì. Mo ní ẹ, wọ́n ní daddy yóò lọ sóko, kò tí ì dé. Mo ní ẹ, àṣé wọ́n ti ẹ̀ lóko? Iyè mi ṣẹ̀ wá sọ. Mo wá wá sínú yàrá wọn, ṣìlẹ̀kùn wà ní ṣíṣí, mi rí wọn. Mo bá mú àwọn ọmọ yẹn lẹ́yìn, àwọn ọmọ kéékèèké méjì la bá wá wọn lọ. Bá a ṣe wá wọn lọ, mi ì rẹ́ nìkankan. Òòrùn yẹn mú lásìkò tí wọ́n ó kì jímà yẹn, àṣà àwàlé. Bí mo ṣe wá délé tí mo dé, mo bá sáà sọ fún àwọn ọkùnrin tó jẹ́ bàbá ọkọ mi ń bẹ̀ yẹn pé nǹkan báyìí báyìí nǹkan ni mo rí o. Bí wọ́n ṣe jáde nìyẹn tí wọ́n ń pe àwọn èèyàn. Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, kò ṣáájú bẹ́ẹ̀ lọ, yóò fi di gbogbo èèyàn. Ìyá fi mú wọn wá, àtọmọdé àtàgbà. Wọ́n bá pe àwọn ọmọ wọn ní Èkó, torí èmi pípọ̀ àti àwọn ọmọ wọn, àwọn ọmọ ọmọ tí ń gbọ́dọ̀ mi la wà níyìn, gbogbo wọn Èkó wọn wà. Bí wọ́n ṣàṣe ń pera wọn nìyẹn. Bó ṣe ṣẹlẹ̀.
Láti gbà yẹn lẹ̀ ti rí bàbá?
A rí bàbá o.
Ó lágbára o. Kí wàá ní bàbá tí máa ń rìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó máa lọ tó ò ní wá?
Láyé wọn ò ní bẹ́ẹ̀.
Kò ṣẹlẹ̀ rí?
Bẹ́ẹ̀.
Ọkú, bó o lẹ́yìn ṣe jẹ́?
Èmi la kọ́ bí wọn.
Ẹ̀yin là kọ́ bí bàbá. Bó o ló ṣẹlẹ̀, kí lẹ gbọ́?
Ọjọ́ Friday náà kàn pè mí pé wọ́n wá wọn, wọ́n wá wọn kẹ̀. Èkó lèmi dẹ̀ ń gbé, so mo ṣe mo wà, mo ṣáà láti wọ́n wá wọn kẹ̀, wọ́n náà ti wá wọn, wọn rí wọn. Mo dẹ̀ gbéra, mo kọ́ àwọn àbúrò mi. Bí mi ṣe gbéra, mo ṣe bọ̀ nìyẹn. So gba tí mo dẹ̀ débí, that is ìrọ̀lẹ́, ó ti bọ́ sí ìrọ̀lẹ́ yeah, by this time wọ́n wá wọn, àwọn tó wá wọn lọ náà, gbogbo wọn, àwọn ọkùnrin, obìnrin, wọ́n ti gbọ́tọ̀ọ̀tọ̀, wọ́n náà wá wọn. Mo ṣáà sùn mọ́jú. Pé tó dárò Saturday, wọ́n tún fẹ́ máa wá wọn lọ láwọn èèyàn. Wọ́n á ní pé no, ẹ jẹ́ kí n lọ sí police station ló ń kọ́ tóbi wọ́n ní Ìmáṣáì. Mo dẹ̀ lọ́bẹ̀ láàárọ̀ kùtùkùtù, mo rí DPO, mo rí DCO, wọ́n ní kí n jẹ́ kó pé 24 hours. Then mo wá sílé padà. Gbà yẹn, ọ̀dọ̀ wọn ni mo wà tó sọ pé wọ́n wá wọn lọ, wípé ibi tí wọ́n ti ń dà màálù, bóyá wọ́n ti pé wọ́n rí bàtà wọn lórí wọ́n rí bàtà wọn.
Wọ́n ti rí bàtà wọn.
Nígbà tá èmi náà láti fi police station yẹn lọ sílẹ̀, mo wá wá síbẹ̀. Gbà tí mo dé, wọn ò tí ì padà. Mo wá, wọ́n ní mo wá lọ snap ẹ̀. So mo dẹ̀ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni mo wà, mo ní wọ́n náà ti rí bàtà wọn pẹ̀lú fìlà wọn, distance yẹn, wọ́n rí bàtà bíbí, wọ́n rí fìlà bíbí. So èmi náà débẹ̀, wọ́n ti bẹ̀ yẹn, èèyàn lè rí 1 mile báyìí, èèyàn lè wo bí 1 mile báyìí, because àwọn màálù ti jẹ gbogbo. So grass ni ó mọ́, kò ń ṣe ibi téèyàn ti lè igi tó wà, èèyàn lè rí nǹkan tó wà lára behind that igi.
Tá à ti lè rí tó lọ. Àwọn igi yẹn rí Gàtàgàtà káàkiri.
Bẹ́ẹ̀ ni. So but okay, no problem. Wọ́n dẹ̀ ní kí n yẹ pé 24 hours, ó dẹ̀ máa pé bíi 2 o'clock ọ̀sán Saturday. Mo tún padà lọ, mo ṣe wá make statement. Then gba èmi dẹ̀ padà sékòó lálẹ́ àná, but meanwhile mo make gbà yẹn, ọ̀dọ̀ wọn ni mo wà tó sọ pé wọ́n wá wọn lọ, wípé ibi tí wọ́n ti ń dà màálù, bóyá wọ́n ti pé wọ́n rí bàtà wọn lórí wọ́n rí bàtà wọn.
Wọ́n ti rí bàtà wọn.
Nígbà tá èmi náà láti fi police station yẹn lọ sílẹ̀, mo wá wá síbẹ̀. Gbà tí mo dé, wọn ò tí ì padà. Mo wá, wọ́n ní mo wá lọ snap ẹ̀. So mo dẹ̀ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni mo wà, mo ní wọ́n náà ti rí bàtà wọn pẹ̀lú fìlà wọn, distance yẹn, wọ́n rí bàtà bíbí, wọ́n rí fìlà bíbí. So èmi náà débẹ̀, wọ́n ti bẹ̀ yẹn, èèyàn lè rí 1 mile báyìí, èèyàn lè wo bí 1 mile báyìí, because àwọn màálù ti jẹ gbogbo. So grass ni ó mọ́, Kò ń ṣe ibi téèyàn ti lè igi tó wà, èèyàn lè rí nǹkan tó wà lára behind that igi.
Tá a ti lè rí tó ń lọ. Àwọn igi yẹn rí Gàtàgàtà káàkiri.
Bẹ́ẹ̀ ni. So but okay, no problem. Wọ́n dẹ̀ ní kí n yẹ pé 24 hours, ó dẹ̀ máa pé bíi 2 o'clock ọ̀sán Saturday, mo tún padà lọ, mo ṣe wá make statement. Then èmi dẹ̀ padà sékòó lálẹ́ àná, but meanwhile mo make another effort láti wá àwọn olórí ọlọ́dẹ tó wà ní abúlé Ọ̀kẹ́.
Ṣáà lè rí fọ́tò bàbá? Ẹ bá ń gbé wá.
Wọ́n gbé mi lọ sí abúlé Ọ̀kẹ́ níbi tó lórí ọlọ́dẹ wà. Àwọn ẹ̀gbọ́n mi gbogbo wọn, wọ́n gbé mi lọ. Ìgbà tá a débẹ̀, a rí wọn, wọ́n arrange ara wọn pẹ̀lú àwọn tó ń lò ni mo fi pè yín sà.
Ó lágbára. Ẹ̀yin, ojú bàbá rèé àbí? Ah, ẹ̀yin tí à ń wò wá káàkiri àgbáyé, bàbá tá a sọ ń pa rẹ̀, kí lórúkọ bàbá?
Síkírù Ọlátúnjí Síkírù.
Bàbá Síkírù Ọlátúnjí Síkírù, bàbá àgbàlagbà ń bàbá yìí. Wọ́n ló kù díẹ̀ kí wọ́n pé ọmọ 80 ọdún, 76 years ní bàbá. Ẹ̀yin tí ẹ bá ń rí fọ́tò yìí níbi tẹ́ ẹ bá gbé wà, bóyá ó kàn tiẹ̀ ṣeé ṣe kí bàbá kí wọ́n rìn kọjá níwájú ilé yín àbí ládùúgbò yín, àbí ẹ rápẹrẹ ẹni tó jọ bàbá yìí, ẹ dákun torí Ọlọ́run Ọba, á fi nọ́mbà kan sórí nọ́mbà ẹni kẹ́ ẹ pè, tàbí kẹ́ ẹ lọ sí àgọ́ ọlọ́pàá tó bá súnmọ́ yín jùlọ, àbí kí ẹ máa bọ̀ wá sí àgọ́ ọlọ́pàá tó wà ní ìlú Máṣáyí ń bí ẹni police station, tàbí iléeṣẹ́ ọlọ́pàá, àbí ọ̀dọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n bá súnmọ́ yín jùlọ. Ojú bàbá Síkírù Láì Ọlátúnjì rèé o, òun lẹ̀ ń wò yẹn. Wọ́n ní bàbá pé wọ́n jáde ńlé ní ọjọ́ Jímọ̀ ní ọjọ́ keje nínú oṣù tá a wà yìí. Látìgbà náà ò tí ì rí bàbá. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹni tó bá gbọ́ mo kó bàbá, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ọmọ tí náà ò ní sọnù, èèyàn yín ò ní sọnù lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé a rí bàbá yìí lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, a rí wọn. Ẹ jẹ́ a tún gbọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu àwọn èèyàn míì. Ta ni ó tún bá a sọ̀rọ̀ lára àwọn? Ó yá, ẹ máa bọ̀ màmá. Kí lorúkọ tí yín?
Orúkọ tèmi ni Túnráyọ̀ Akínọlá.
Túnráyọ̀ Akínọlá, báwo lẹ ṣe jẹ́?
Mo jẹ́ ìyàwó ní ìlú Wàsímì Máṣáì.
Ok, ìyàwó nílùú Wàsímì Máṣáyí.
Bẹ́ẹ̀ni.
Ìlú Wàsímì Máṣáyí náà lẹ́yìn náà ń gbé?
Bẹ́ẹ̀ni.
Ńgbà wo lẹ ti mọ bàbá? Báwo lẹ ṣe mọ bàbá yìí sí?
Ah, mo mọ bàbá yìí gẹ́gẹ́ bí ẹni dáadáa. Tá a bá lóyún, wọ́n bá wa ní. Tá a bá dẹ̀ máa bí bàbá tèmi tí ẹni mi ń gbọ́dọ̀ sọ̀rọ̀ jù torí ó ń gbomi lójú mi láti ìjẹ́rin. Nígbà tí bàbá ń lọ ní ìjẹ́rin, mo jókòó, mo ń fọṣọ níta wa níta ilé Awóléṣù. Mo kọjú báyìí, bọ̀dá mi dẹ̀ wá sọ́dọ̀ mi. Bọ̀dá mi náà jókòó báyìí, wọ́n bá mi sọ̀rọ̀. Àwọn wá láti Balógun torí ọmọ bíbí ìlú Balógun ni mí. Bàbá ń lọ aróyè wọn ní ọwọ́ aago 10 kọjá sí tò lẹ́wùn yẹn ni Láàárọ̀.
Láàárọ̀?
Wọ́n dé fìlà àǹkàrá, wọ́n dẹ̀ ń lọ. Wọ́n tiẹ̀ wá pè mí bóyá ọ̀kànjú pé wọ́n ń lọ sí oko yẹn. Àmọ́ ńgbà tó máa di bíi aago 2 ní màmá bá dé pé ó dẹ̀ rẹ èmi jọ yẹn wá ní ìyá Peter. Mo ní sàmà. Wọ́n ní ṣe orí bàbá ẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni, wọ́n kọjá lọ sí ọ̀nà oko. Wọ́n ní wọ́n máa dé. Mo ní ẹ wọn kì í pẹ́, bàbá máa ń lọ sóko. Ẹ mọ̀ àgbàlagbà wọn, wọn ń dúró lé pé wọ́n kàn lọ wá pàkó kan wálé kan ṣe. Wọ́n jẹ́ àǹfààní fún gbogbo aráàlú.
Rìtá sójà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Tẹ̀lé wọn báyìí, máa sáré.
Wọ́n máa máa rìn. So kí ni mo fẹ́ sọ pé bàbá ò tí ì dé kèmbá? À rárá o, bàbá mi ò ń pẹ́ báyìí o. Bí mo dẹ̀ ṣe ń sọ, daddy mi tán dúró lẹ́yìn mi yìí, àwọn ní àṣebọ̀dá mi irọ́ o. Bí wọ́n ṣe ń sọ fún wọn tán sọ pé wọ́n rí wọn yà, wọ́n dìde. Bọ̀dá mi náà tó tún wà lẹ́yìn lọ́hùn, mo ti rí àwọn, wọn ti yọ sí àwọn nìyẹn, olórí ọ̀dọ́ àgbà ní Wàsímì Máṣáì.
Tẹ̀ try gan. Wọ́n try gan. Àjọ káàkiri káàkiri ni.
Mo ti rí. Àwọn náà wọ́n ti mú àdá. Bàbá kan tún wà nísàlẹ̀ bẹ̀ yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n gba ibi báyìí, wọ́n ti lọ lójú ẹsẹ̀. Màmá pẹ̀lú màmí yìí pẹ̀lú gbogbo ọmọ wẹ́wẹ́ abúlé nífẹ̀ẹ́ tí wọ́n ní sí bàbá yìí, àwọn gba ẹ̀gbẹ́ mi, wọ́n lọ báyìí. Gbogbo wọn tún jọ dé. Bàbá làwọn ò rí à bàbá yìí tún yí dà, wọ́n tún padà pé ìyá Peter, bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Wọ́n tún lọ. Nígbà tó máa tó bí irú aago tá à ń sọ, ẹ wá wò pé bóyá máa dé, bóyá máa dé, bóyá máa dé, kí ló lè ṣẹlẹ̀? Àárí bàbá mi títí títí, a lè sùnmọ́jú nínú ìlú yìí. Nígbà tó dẹ̀ di àárọ̀ Sátidé, ìrìn tí mo ti rìn ní 2019 tí Dangote wá ka oko, òun ni mo rìn ní ọjọ́ Sátọ̀dẹ̀. Torí bẹ́ẹ̀ ṣe rí mi, arìndé kwari gbogbo gbà tá à ń lọ láàárọ̀, gbogbo ìlú yìí, gbogbo ìlú Balógun, wọ́n ṣe gan, gbogbo kátá, gbogbo àlejò, gbogbo àwọn ìyá yìí, gbogbo wa apá odò asọnù àwa bàbá mi. Gbàtà wá wọn, àwọn ọdẹ stage kan, àwọn ọmọ wẹ́wẹ́ yìí náà, ẹ máa bọ̀, wọn náà ti rí bàtà wọn, àrí bàtà báyìí, àrí fìlà báyìí, àrí àyàbúrò wọn ọkùnrin tó jẹ́ pásítọ̀, mo ní kó ya Gbogbo yìí, àwọn kẹ̀dẹ̀ nígbà tá a fẹ́ máa lọ sóko, àwọn ní àwọn lọ report pé anything can happen. Bá a ṣe ń lọ yìí, àwọn náà dé, adẹ̀ pé wọ́n pé nǹkan tá a rí rèé sọ́npẹ̀ yìí, wọ́n dẹ̀ wá bá wa lọ́hùn. Ìgbà tá a rìnrìn àjò yẹn títí bóyá bíi 2, adarí wọ̀lú ìwá, arìnrìn àjò yẹn á ṣe gbogbo ẹ̀, àníkọlọpọ̀ àwọn ọlọ́dẹ, àwọn ọlọ́dẹ ṣe, àwọn èèyàn ṣe. Nígbà tó tún di àná tí ó ṣe jọ Sunday, baálẹ̀ gbogbo wọn, àwọn boys, àwọn ọmọ kan ní Balógun ń pè mí, gbogbo wọn. Àwọn ọmọ yẹn Wọ́n gbìyànjú, gbogbo wọn tún lọ.
Wọ́n gbìyànjú.
Wọ́n tún rí bàbá.
Ṣùgbọ́n títí di àkókò yìí àti rí bàbá.
Títí di àkókò yìí.
Kí wàá ní ohun tẹ́ ẹ wá ń fẹ́?
Ihun tá à ń fẹ́ ni wípé àwa wò títí títí, wọ́n ní DPO máa wá, àmọ́ nǹkan tá a gbọ́ ní ẹ̀ní ni pé láàárọ̀ wọ́n kọ́kọ́ sọ pé DPO sọ pé aago
Ti ìgbà kan tó máa fún yín béèyàn bá tó bá ń wáyàn báyìí. Mo nígbàgbọ́ pé bá a ṣe ń ṣe láìfí lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run bá tí ó bá dàárọ̀ la, àwọn iléeṣẹ́ ọlọ́pàá Ìmáṣà yìí wọ́n gbọ́dọ̀ débí lágbára lọ́wọ́ Ọlọ́run bá. Ọlọ́run fún wa ń bàbá rí o. Ọlọ́run fún wa ń bàbá. Màmá, ẹ fi ọkàn balẹ̀, lágbára Ọlọ́run bá, Ọlọ́run fún wa ń bàbá rí. Báwọn bàbá ṣe jẹ́ ní tiwọn?
Ẹ̀gbọ́n mi.
Àwọn lẹ̀gbọ́n wọn?
Èmi ẹ̀gbọ́n tèmi.
Ok, ẹ̀gbọ́n yín ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀rọ̀ ilé yìí náà ṣe wá bí.
Láti Ọbádá.
Ọbádá Ayétòrò lọ́hùn nídìí ẹ̀mí. Ọlọ́run fún, Ọlọ́run ajé àrí wọn lágbára lọ́wọ́ Ọlọ́run bá, lágbára Ọlọ́run bá. Ṣùgbọ́n lónìí yìí, nígbà tó di àná la gbọ́ wípé wọ́n ní wọ́n ti rí bàbá Alàgbà Síkírù Ọlátúnjí, ṣùgbọ́n àyè tí wọ́n rí bàbá kì í ṣàyè tó tẹ́ wa lọ́rùn, torí òkú bàbá ni wọ́n padà rí. Láwọn ibi tí wọ́n ti wá rí òkú bàbá yìí, gbogbo bẹ̀ ni wọ́n ti kọ́ fọ́, tí wọ́n ti káàkiri, ṣùgbọ́n tó yẹ pé ibẹ̀ náà wọ́n ti wá padà rí wọn. Àkọ́bí bàbá wa ń bí, àkọ́bí olóògbé, ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà?
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ mi ni Ọlátúnjí Jamiu, àkọ́bí bàbá. Ẹ lóòótọ́ wọ́n pè mí pé wọ́n ti láàárọ̀ àná, wọ́n ní àwọn èèyàn wá wọn káàkiri, àwọn aṣọ́gbó, gbogbo àwọn security tí bàbá Máṣáì fi ránṣẹ́ ìyẹn láàárọ̀ àná, wọ́n dẹ̀ padà lọ́sàn-án, wọn rí wọn. But àwọn àgbàlú tó ń wá wọn tẹ́lẹ̀ náà bá tún lọ, wọ́n ṣẹ̀ wá náà discover òkú wọn. Wọ́n dẹ̀ pè mí, èmi náà mo bọ̀, mo wá, wọn gbókù yẹn kúrò mẹ́rin. But ìyàlẹ́nu ni pé nígbà tá a máa rí wọn, òkú la bá wọn. So kò dẹ̀ sí ní ta fẹ́ ṣe àti rókù wọn, no matter how, a gbọ́dọ̀ wá sí wọn náà ni. So bá ṣe gbé wọn nìyẹn wá sí Ayétòrò láti wá sí wọn lágboolé wa.
Lágboolé Ṣàlá àbí?
Agboolé Ṣàlá.
Agboolé Ajákọrẹ́.
Ní Ṣàlá Ayétòrò.
Láyétòrò.
Ló fi di pé a wá sí wọn.
Ẹ ti rí bàbá, ṣùgbọ́n òkú bàbá.
Àti rí wọn, òkú wọn.
Sàárè wọn dà?
Sàárè wọn náà nílé.
Sàárè wọn rè ń bì.
Àṣẹ̀sìn wọn náà láàárọ̀ yìí.
Àárọ̀ yìí ni ẹ̀sìn wọn àbí?
Bẹ́ẹ̀ ni.
Ha, ó lágbára. Ẹ wo sàárè bàbá, bàbá rèé o. Bàbá Síkírù Ọlátúnjí, sàárè wọn rèé. Ẹ wá títí bàbá dojúkọ, Ọlọ́run jẹ́ ó dá o. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run bá àní fi rú ẹ̀san. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹlòmíì lára wọn. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Muibat Ọlátúnjí, ọmọ bíbí inú Síkírù Ọlátúnjí.
Kí lẹ fẹ́ rí sọ nípa ohun tó ṣẹlẹ̀ sí bàbá yìí?
Kàyéfì ló jẹ́ fún wa nígbà tí wọ́n sọ pé bàbá mi lọ sóko tí ò padà wálé. Oko tó ti máa ń lọ ni kò jìnnà sílé. Wọ́n dẹ̀ lọ sóko ní ọjọ́ Friday. Ìgbà tí mọ́mì wá rí i pé ó yẹ kán dé, wọn ò dé, ni wọ́n bá pariwo ta, wọ́n pè wá nílùú Èkó pé bàbá wa lọ sóko ní Wàsímì Ìmáṣàyí, kò dẹ̀ tí ì délé. Ló bá di kìtìkìtì. Ìgbà tán bẹ̀rẹ̀ sí wá bàbá wa kiri, a rí i pé a rí wọn. Gbogbo àwọn ọlọ́dẹ bọ́ sílùú. A lọ sí police station Ìmáṣàyí, Abílọ̀kẹ́ láti lọ report fún àwọn police. Wọ́n ní tó bá pé 24 hours. A mú fọ́tò bàbá mi lọ nígbà tó pé 24 hours. Wọ́n ní àwọn máa wá. A rí ọlọ́pàá, a report àti baálẹ̀ ìlú. Ìyàlẹ́nu tó máa jẹ́ ìgbà tó wá yá, a ní láti dìde lọ sí ìlú Abẹ́òkúta tí a wá lọ report case fún ibi tí gbogbo ọmọ Nàìjíríà ti ń gbọ́ wa yìí. Ọpẹ́lọpẹ́ wọn lọ́lọ́run lò fún wa. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí náà ni wọ́n ti dìde pé a ẹ pa wọn ti gbọ́ ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀. Bọ́n dẹ̀ ṣe gbọ́, bóyá àwọn ẹ̀gbọ́n mi tó lọ ṣe ń lọ, bẹ́ẹ̀ làwọn náà ń tẹ̀lé wọn, tí wọ́n dẹ̀ fi gbé sí gbogbo àgbáyé pé bàbá mi. Ìgbà tó di àná, ẹ̀gbọ́n mi ti lọ sékòó, bí àwọn Àmọ̀tẹ́kùn gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí sáré pé à wọ́n ń wá Síkírù Ọlátúnjí. Ìgbà tí àwọn Àmọ̀tẹ́kùn lọ, ńgbà tán wọnú igbó, wọ́n padà lọ́wọ́ àárọ̀ yẹn náà. Ìgbà tó yá, àwọn ọlọ́dẹ ìlú tó ti ń wá wọn, wọ́n tún gbéra. Ìyàlẹ́nu tó wá jẹ́ fún wọn, ibi tán ti wá tẹ́lẹ̀ ọ̀tọ̀ níbi tán ni wọ́n ń lọ, ibi tí wọ́n ti wò tẹ́lẹ̀ tí wọ́n rí bàbá mi, òun náà wá pè wá.
Àwọn ọlọ́dẹ yẹn wà nínú igbó, wọ́n pa àwọn Àmọ̀tẹ́kùn náà, wọ́n ṣàní àjọ wọnú igbó àti baálẹ̀ ìlú, torí gbogbo wọn náà ò dìde tẹ́lẹ̀. Ìgbà tá a wá débẹ̀, ọ̀dọ́ ìlú, ọmọdé ìlú, àwọn obìnrin ìlú, gbogbo wọn ni wọ́n ń wá bàbá mi pé, "Ah, bàbá eléwé ọmọ." Ìgbà tí a máa wá débẹ̀, mi àti àbígbẹ̀yìn ọmọ nínú Síkírù tá a jọ débẹ̀, a bá rí i pé òkú bàbá mi ni mo bá níbẹ̀. Wọ́n ti bọ́ ẹ̀wù lọ́rùn bàbá mi, wọn ò ṣá ní nǹkan kan, gbogbo ara ẹ̀ ló pé síbẹ̀, bòkú ni mo bá bọ̀. Nǹkan tí mo rí ni pé wọ́n ti bẹ́ wù ẹ̀, wọ́n ya wọ́n dínú, torí bíi pé wọ́n fún èèyàn lọ́rùn ni. Àdá tí bàbá mi dẹ̀ mú lọ sóko, ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, àbá tí wọ́n fi sẹ́gbẹ̀ẹ́ wọn ń bẹ̀ bọ̀, gbogbo ara wọn ló pé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo abúlé Ìmáṣàyí o. Òkú la gbé wá sí ìlú Ayétòrò ní Ṣàlà nídòfò yìí àti
Ṣálá.
Agboolé Ajákọrẹ́, agboolé Ajákọrẹ́ ní Ṣàlà. Bẹ́ríà bàbá mi, ibi tá a sin wọ́n sí rèé, àti sin wọ́n torí òkúta lè gbé sílẹ̀ ni.
Ẹ ṣeun.
Torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé. Ẹ Alájì, ẹ jẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu Alájì. Alájì, kí lorúkọ yín sà?
Alhaji Gani Ọlátúnjí. Tí àwọn èèyàn mọ̀ sí Arátùmí.
Arátùmí, Arátùmí náà. Bàbá, bò lẹ jẹ́ sí bàbá olóògbé?
Bàbá yìí jẹ́ àbúrò bàbá mi tí àwa ń jẹ́ ọmọ lábẹ́ wọn, ṣùgbọ́n ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa torí pé oko tí wọ́n máa lọ tẹ́lẹ̀ náà ni wọ́n lọ kó tó di pé a rí wọn mọ́. Ìṣàwátì wọn yìí jẹ́ ìbànújẹ́ ọkàn fún gbogbo ẹbí tá a sì ń dààmú, ṣùgbọ́n gẹ́gẹ́ bí fífẹ́ Ọlọ́run àti kádàrá Ọlọ́run èyí tó kù, torí pé gbogbo kan náà ọwọ́ Ọlọ́run ni, Ọlọ́run mọ̀ kọ̀kọ̀ àti gbangba, kó tó di pé wọ́n wá rí wọn ní ìrọ̀lẹ́ àná tó jẹ́ pé òkú ni wọ́n bá wọn. Ó jẹ́ ohun tí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún gbogbo ẹbí gan, ṣùgbọ́n kò sí ohun tá a lè ṣe. Àti wípé a tún padà fi ọpẹ́ fọ́lọ́run torí pé bàbá ṣẹ̀ wá wọn bẹ́ẹ̀ ọdún kan, ọdún 2 tá a rí wọn, á jẹ́ nǹkan tí ó ba ẹbí lọ́kàn jẹ́ pé àwọn ò rí bàbá wọn.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Àmọ́ a fi ọpẹ́ fọ́lọ́run pa rí bàbá wa, a sì rí òkú wọn gbé wá sí agboolé.
Sàárè bàbá Ọlátúnjì òun lẹ rí náà tí wọ́n fi wọ̀nyí tẹ́ rí láìpẹ́ yìí. Ẹ ti gbọ́ ohun tí ìyàwó wọn sọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn náà fi ọ̀rọ̀ lédè o lórí ìṣẹ̀lẹ̀ náà, torí ìṣẹ̀lẹ̀ tó bani lọ́kàn jẹ́ gbáà ni. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n rí òkú bàbá Síkírù Ọlátúnjì tí wọ́n ń wá láti ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2025 ní kìlómítà 1.5 láti abúlé Wàsinmi. Abúlé tí wọ́n ti rí òkú bàbá yìí ni wọ́n ń pè ní abúlé Maria, nítòsí abúlé Balógun, ìyẹn níjọba ìbílẹ̀ Àríwá Yewa nípínlẹ̀ Ògùn. Ìlú Ìmáṣàyí làwọn abúlé yìí kalẹ̀ sí. Gẹ́gẹ́ bí ohun táwọn iléeṣẹ́ ọlọ́pàá sọ láti ọwọ́ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, wọ́n ní wọ́n bá òkú bàbá náà níbi tí wọ́n tẹ́ sílẹ̀ sí tó dojú kọ òkè pẹ̀lú àdá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kò sí àpá kankan, kò sí ojú ọgbẹ́, kò sí àpá tàbí àmì wípé wọ́n ṣá, wọ́n gún, wọ́n tẹ̀ ẹ́, wọ́n yìn ín níbọn lára bàbá ọ̀hún, tó wáá fi mú kí ohun tó ṣokùnfà ikú bàbá yìí gangan kó di kàyééfì àti àràmàǹdà fáwọn èèyàn láti mọ̀. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ fífọ́ igbó, ríro oko táwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn, ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́, àwọn baálẹ̀ àti ọdẹ ìbílẹ̀ àti àwọn olórí ẹ̀ka òjẹ̀ka tó fi mọ́ olórí ọ̀dọ́ ìlú náà ṣe ló jẹ́ kí wọ́n padà rí òkú bàbá yìí o. Bó tiẹ̀ jẹ́ pé ibi tí wọ́n ti padà rí òkú bàbá náà làwọn ibi tí wọ́n ti fọ́, tí wọ́n ti wò, tí wọ́n ti tú nígbà tí wọ́n ń wá bàbá náà. Ẹ gbọ́, irú ikú wo gan-an ló pa bàbá Ọlátúnjì ló fi jẹ́ wípé àwọn ará abúlé yìí wà nínú hílàhílo wípé ìjì tó wọlé tó káṣọ lórí ìkọ́, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kóun náà má ṣàfira, nítorí ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Irú ikú wo ló pa bàbá tí wọ́n jẹ́ ẹni ọdún 86? Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé bàbá náà ni wọ́n fẹ̀yìntì gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ológun. Iṣẹ́ ológun ni wọ́n ṣe nígbà ayé wọn, tí wọ́n sì jẹ́ akíkanjú. Iṣẹ́ oko yìí ni wọ́n fi ń pawọ́dà, tó jẹ́ pé ọmọ tí bàbá bí gbogbo wọn pátá ni wọ́n wà lÉkòó, kó tó wáá di wípé àwọn ẹni láabi àbí ikú ọ̀sán gangan yìí wàá mú bàbá lọ. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ wípé síbẹ̀síbẹ̀, bó tiẹ̀ jẹ́ pé àwọn mọ̀lẹ́bí ti tẹ́wọ́ gba òkú bàbá náà, wọ́n ti sin nílànà ẹ̀sìn mùsùlùmí.
Àwọn ò ní tẹ̀tì nínú gígùnlé iṣẹ́ ìwádìí tó rinlẹ̀ láti lè mọ kíkún àti ohun tó ṣókùnkùn tó wà nídìí ọ̀rọ̀ bàbá tí wọ́n pa yìí. Kí ló lè fà á tí wọ́n fi dẹ́mi bàbá ẹni ọdún 86 yìí légbodò lójijì? Kí lohun tí wọ́n papọ̀ pẹ̀lẹ́nìkan? Ta ló ń bá wọn fa jọ̀gọ̀dì? Ta ni ìkookò tó wọ inú ìlú wá tó ń pa ti gígùn, tó ń pa kíkúrú, tó ń pa gígùn? Kí lohun tó wáyé tó fi di wípé ẹni tó jáde láti lọ roko, láti lọ gbájúmọ́ iṣẹ́ rẹ̀ wá di ẹni tó di àbẹ̀gbé tí wọ́n ń rí òkú ẹ̀ lẹ́bàá ọ̀nà? Ṣé ẹ gbọ́ nínú àlàyé táwọn mọ̀lẹ́bí ṣe wípé nígbà tí wọ́n ń wá bàbá yìí, wọ́n rí ẹsẹ̀ bàtà kan àti fìlà bàbá níbi ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tí wọn ò rẹ́ni tó ní bàtà àti fìlà. Láti ìgbà náà ni ọ̀rọ̀ ọ̀hún ti ń kọ àwọn mọ̀lẹ́bí lóminú àtomi òde, tó sì ń jẹ́ kàyéfì fún wọn, kó tó wá di wípé ọjọ́ 12 oṣù kejì ọdún 2025 ni wọ́n rí òkú bàbá náà níbi tí wọ́n gbé sí tí wọ́n ti pa á. Ṣé èèyàn ló pa á ni? Àbí ẹranko burúkú kan? Àbí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìlera ara ló ṣekú pa bàbá? Òun gan ló so ọlọ́gbọ́n kọ́ tó tún so olóye kọ́ pẹ̀lú, tó mú kí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí kíkún lórí ohun tó rọ̀ mọ́ ikú bàbá yìí. Wọ́n tún wáá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn aráàlú láti dákúndábọ̀ pèsè ìrànlọ́wọ́ lórí ohunkóhun tẹ́nikẹ́ni bá mọ̀ nípa ọ̀rọ̀ náà tó lè ran iṣẹ́ ìwádìí lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wá rọ àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yìí àti àwọn aráàlú náà pẹ̀lú àwọn tó ń gbé agbègbè yìí láti má tẹ̀tì nínú kíkàn sí iléeṣẹ́ ọlọ́pàá lórí àti tètè mú iṣẹ́ ìwádìí yá kánkán. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, CSP Ọmọlọ́lá Odùtọ́lá, ló fi àtẹ̀jáde náà léde, tó sì ń rọ àwọn èèyàn láti mú ọ̀rọ̀ ètò ààbò agbègbè wọn ní òkúnkúndùn, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ láwọn agbègbè láti rí wípé ètò ààbò tó gbópọn wà. Bí wọ́n bá ń rí ẹnikẹ́ni tó ń rìn láwọn ìrìn tí kò tọ́, kí wọ́n pe iléeṣẹ́ ọlọ́pàá tàbí àwọn òṣìṣẹ́ elétò ààbò sí àkíyèsí irú ẹni bẹ́ẹ̀, nítorí wípé ohun tó ní ṣe pẹ̀lú àgàn lọ̀rọ̀ ètò ààbò káàkiri. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn tẹ́yin náà ti gbọ́ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa.
Kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ. Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá. Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.